Mo kí wa pé a tún káàbọ̀ sórí ìkànnì wa tí láfíà kó. Báwo ni ọ̀dọ̀ yín lọ́hùn? Ẹ̀yin tiwa tiwa, a máa tún kú bójú ọjọ́ ṣe rí nínú fine weather tá a wà yìí. Ooru mú, ó mú ṣégè. Ṣàlàáfíà ní gbogbo wa wà. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Ṣàlàáfíà ní gbogbo wa wà. A dẹ̀ kú àná, a kú èní, a kú gbogbo ìgbà, a kú kó bá a dá. Ọba Elédùmarè á kúkú jẹ́ kó san wá, a ní ṣe lásán. London ló ń pè bíbá. Ìlú ọba tó lọ́ba, tó níjòyè, tó dẹ̀ ní oríṣiríṣi nǹkan tó ń ṣiṣẹ́ nínú ẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri pé a very good afternoon and welcome to Koiki Media. Lórí ìkànnì wa náà ni a ti ń sọ̀rọ̀ nípa self-determination. Nínú self-determination yẹn, a máa béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ má bínú, àwọn àpòrí bọ́ọ̀sì la wà, a máa lọ fìkìfìkì. Mo kí wa pé how's it going on the other side?
Murray Street.
Àníṣe lásán lẹ́ẹ̀kan sí i. Yorùbá Nation no going back, òun ni ìkànnì tí wàá dálé lórí sí tó kàn wá pẹ̀lú Nàìjíríà. Ẹni bá fẹ́ fix Nàìjíríà, ó ní right láti fẹ́ fix ẹ̀. Àwọn ò ní Nàìjíríà tá fẹ́ fix. Ṣe yẹ kí n turn camera mi kí n máa wo, kájọ máa wo London bó ṣe rí lọ́sàn-án yìí. Kájọ máa wo London. Mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ìkànnì wa, ìkànnì aláyọ̀. Èní ní 28. Tó bá dago 8 alẹ́ yìí, ẹ pàdé mi lórí Yorùbá Nation Radio and TV, níbi tí a ti máa ní gbólóhùn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní aago 8 àṣálẹ́ ìní nílẹ̀ Yorùbá. Ẹ pàdé mi, Ọláyọmí Kóìkì. Mo kí brother mi Yẹmí Fátókì, àkóbójú ọjọ́ ṣe, a dẹ̀ kú ìsinmi bó ṣe ń lọ lọ́tún lọ́sì. Mo kí wa pé lágbára àwọn tó ní ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè wa á dúró, à lè rí dáadáa ṣe nínú ẹ̀, á dàgbà nínú ẹ̀, á náwó Yorùbá Nation, à ní passport Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yín mú kò jẹ́ tètè lọ́ọ́ máa gbọ́ nǹkan táwọn wòlíì ń sọ pé Nàìjíríà máa pín, tó bá tẹ̀ gbà wá gbọ́. Wọ́n ní Prophet Ezekiel, the general overseer of the CAC, bàbá yẹn ti gbóhùn sókè. Wọ́n ní pé àsíá mẹ́ta ló máa jáde, olúkálukú máa ní tiẹ̀. Yorùbá máa dá dúró, Ìgbò máa dá dúró, Arẹwà náà dẹ̀ máa lọ. So bó ṣe máa rí nìyẹn. Èní ní 29, ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi, 29th of June, oṣù kẹfà ọdún 2024. 20 miles ní mọ́tò tó gbọ́dọ̀ lọ lórí títì. Tó bá lọ ju 20 lọ, wàá gba ticket. 20 miles per hour ló máa máa lọ. Ó náà pa ambulance ló ń bọ̀ yẹn. Ambulance àbọ̀lọ́pàá kan ní méjèèjì ni, àbí fire fire tó ti yà níbẹ̀ yẹn. So bí a ti ṣe ń bá ọ̀rọ̀ wa bọ̀, Yorùbá Nation tí à ń sọ̀rọ̀ lé lórí, kí ló fà á, kí ló dé tá a fi sọ pé àṣe Nàìjíríà mọ́? Lákọ̀ọ́kọ́, Nàìjíríà kì í ṣe country. Ìlú tó ní ẹ̀yà oríṣiríṣi nínú ni wọ́n ń pè ní Nàìjíríà. Ẹ̀yà tó dẹ̀ wà nínú ẹ̀ á yàtọ̀ síra wa. Ẹ̀yà tiwa ó yàtọ̀ sí ẹ̀yà ti Ìgbò. Mo kí bàbá mi Kabiru Adésínà Fátókun, ẹ káàbọ̀ sórí ètò. Èní ní 29, àwa ni ń pè ní nationalist. Mo kí bàbá wa Waris Jinadu. 20 miles per hour ló máa sáré sórí ìyá ẹ̀. Ó dẹ̀ wá dúró, driver, kí ló dé? Yorùbá land, the nationalist vision Tá máa run economy wa. Galloping economy ló wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ń gallop ni. Tó bá ń gbọ́ gallop gallop, tó bá ń gbọ́ galloping economy, gbogbo ẹ̀ wọ́n pa. Aago 3 ó kọjá ìṣẹ́jú 10. Tó bá di aago 8 alẹ́, lágbára àwọn tó láyé tó lọ́run, ẹ pàdé mi Ọláyọmí Kóìkì lórí Yorùbá Nation Radio and TV, níbi tí wọ́n máa béèrè àwọn gbólóhùn bíi méjì mẹ́ta lọ́wọ́ wa. Mo kí gbogbo ọmọ Yorùbá pé àṣeyọrí ni tiwa máa bọ́ sí. What God cannot do does not exist. Ìdí tí gbogbo wa ṣe ń wá ọ̀nà àbáyọ òun ni pé lákọ̀ọ́kọ́, wọ́n jí wa ní identity, wọ́n gba Saturday lọ́wọ́ wa, wọ́n gbé Sunday lé wa lọ́wọ́, wọ́n gba àṣà kúrò lọ́wọ́ wa. Gbogbo nǹkan mìíràn mìíràn òun ni wọ́n ti gbà lọ́wọ́ wa. Àwa sọ pé náà kò jẹ́ kó rí báyìí. Ọ̀nà àbáyọ kan tó dẹ̀kù ni pé kólúkálukú máa lọ nílọ tiẹ̀. Àdúgbò yìí ló ń pè ní Holloway. Níbí báyìí tẹ́lẹ̀ rí, prison ni kó tó di pé wọ́n convert ẹ̀. Tí bọ́ọ̀sì yẹn bá ti move, máa gbé kámẹ́rà yẹn sókè. Prison òun ló wà ní female prison, bọ́ àmọ́ ibi tó kó àwọn female yẹn lọ nísìn, so kò ń ṣe prison mọ́. Ní to your left hand side, tí bọ́ọ̀sì yẹn bá ti move, lẹ́ máa rí dáadáa. It used to be prison. I'm sure pé ilé ló fi kọ́ síbẹ̀ nísìn. Ibi tẹ́ ń wò yìí, gbogbo bíbà yìí pátápátá, gbogbo ibi tẹ́ ń wò yìí tẹ́lẹ̀, it used to be prison, ibi tó ń kọ́ àwọn ẹlẹ́wọ̀n sí, gbogbo bíbà yìí. So but nísìn wọ́n ti sọ di flat site. Àmọ́ tó fi kọ́ síbẹ̀, I'm sure pé ilé lọ́dọ̀ máa kọ́ síbẹ̀ nísìn. Ilé ló ń bọ̀ níbẹ̀. Ẹ̀ mo ti rí old home for new home owners. Àìmọye ọmọ Yorùbá tó lè gbélé gidi mọ́ nísìn. Ilé face me I face you, ilé slap me I slap you. Ọ̀pọ̀lọpọ̀ ilé Yorùbá, kò sẹ́nì kankan tó ń gbélé gidi mọ́ nísìn. Mo ti kí wa pé ẹ káàbọ̀ níbi tí technology ti ń dé. Electric car òun lọ park kalẹ̀ síbẹ̀ yẹn. Ẹ bá ti ń wọlé, ẹ bá kún ètò yẹn. Mo kí ẹ Abíọ́dún Ògúnmọ́lá. Ẹ mọ̀ pé lórí ìkànnì tiwa náà lẹ ti máa máa rí live London. Ayé technology là ń jẹ. Kò ní nǹkan kan tó ní ju pé ìwọ ṣáà tan fóònù ẹ, kó dẹ̀ kó gbé sí live video. Wàá máa rí pé títì yẹn eléyìí nísìn mẹ́ta ló pín sí, one, two, three.
Holloway, Nags Head.
Láti ìjọ́ tí mo ti délùú yìí ní 24 years, títì yóò fẹ̀ jù báyìí lọ. Mo rí irú ẹ̀ rí. Ẹ̀gbọ́n mi yé, mo ní títì yìí kò fẹ̀ ju bó ṣe wà yìí lọ, àmọ́ ó ní maintenance, ó níbi tẹ́lẹ́sẹ̀ máa gbà, ó níbi tẹ́ni tó ń gun ẹni tó ní physical challenge, ó níbi táwọn ní trams náà máa gbà, ìyẹn àwọn tó ń ti bọ́gí. Kí ló wá fà á láti 24 years náà tí wọ́n lè replicate the same thing ní Nàìjíríà? Kó bá wa upgrade gbogbo àwọn títì yẹn látara olè jíjà. Tó bá lọ on the left, ó fi lọ join A406 tó ń pè ní North Circular. Tó bá lọ túbọ̀ síwájú sí, òun lọ connect ní Finsbury Park. Tó bá lọ ní right, ó lọ sí Highbury and Islington. Gbogbo àdúgbò kọ̀ọ̀kan ló ní local court. Kódà ibòmíì wà, ò ní mọ̀ pé court ni. Ìwọ ṣáà máa san TV license. Tó o bá ti san TV license, àwa mọ̀ pé wàá gbé dé court. Mo kí bàbá mi Ọmọ́táyọ̀ Dáúdù, ẹ káàbọ̀ sórí ètò. Mr Kẹ́hìndé Adéyẹmí.
29.
Ọlákúnlé, mo rí i pé o ti sá kúrò lọ́dọ̀ sister mi Yorùbá Wuyì. Èmi náà ti bá wọn share, mo kàn share ni, mo dẹ̀ like. Mo fẹ́ máa disturb, kí n má lọ comment láti distract the program yẹn. Wọ́n fẹ́ tí mo pé tèmi bá ti wà lórí títì, mo máa ń like kí n show yín ní London, so that gbogbo ẹni tó ń gbèrò pé òun náà fi wá London, Ọlọ́run bá ń ṣe visa fún yín tẹ máa fi wọlé. But ìlú tó bá máa lọ, make sure pé o confirm dáadáa. Má lọ sílùú tí tó bá gbé ẹ débẹ̀, kó má lọ máa jẹ́ second slaves. Nags Head ló ń pe bíbà Holloway. Látijọ́ tí mo ti dé ìlú yìí, títì yóò fẹ̀ jù báyìí lọ. Iṣẹ́ là ń ṣe nílùú òyìnbó aláì. Iṣẹ́ là ń ṣe ní ìlú òyìnbó. Ń bọ̀ fẹ́ bọ́lẹ̀ ní. Tó bá ń gbọ́ pé iṣẹ́ ló ń ṣe ní London, àyẹ̀kọ́ fúlẹ̀. Thank you, driver.
Rí i pé everybody hustle. Ẹ rí i pé àwọn sisters wa, ọrọ̀ ajé lélẹ̀ báyìí nísìn. Sorry. How you doing? I'm telling my people that you are working hard, working hard in London. God bless, God bless the hustle. God bless you. I used to do car boot market. Do you do car boot market? I know. I did it for more than 20 years. You need to do it. It's good. There's no space. No. You have to get early. You get there early and you have to pay. But it's good. It's very good. Well, I mean, if you're making money here, then stay here. Don't move from here. I wish you all the best, sister. I saw you on the bus, and maybe next time one of my friends will come around and buy from you. Inshallah, in Jesus' name. What God cannot do does not exist. Have a great day. Iṣẹ́ là ń ṣe ní London wàláì, má ẹ̀kọ́ tún ẹ̀. Iṣẹ́ lóògùn ìṣẹ́. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọgbọ́n àti àdá kò ì pé o láìsí ọkọ́. Mo ní àtàdá ẹ ìwé kíkọ́ láìsí ọgbọ́n kò ì pé o. Ẹ lọ ń sọ pé fẹ́ fix Nàìjíríà, Nàìjíríà ti dáde yín ò fix. Crime scene ní Nàìjíríà wàláì. Jẹ́ kó máa tàn ẹ́. Àwọn tó wà London kó máa sọ fún ẹ pé London pé Nàìjíríà máa da ní kó máa padà bọ̀ ńlé. Gbogbo wọn ò lè wálé, wọn ò ní wálé. Wọ́n máa sọ fún pé London, pé Nàìjíríà máa da, Nàìjíríà máa da láti ibi tó ti ń pariwo Nàìjíríà máa da láti London mìíràn náà ló ti ń pariwo. Irọ́ ló ń pa o. Wọn ò ní wálé bọ̀, wọ́n sọ fún ẹ pé Nàìjíríà máa da. Ọ̀nà olófẹ́ gbàdá sí? It's all lies. Ẹ jẹ́ kí n tán kámẹ́rà yẹn lẹ́ẹ̀kan sí. Òrùn yẹn pọ̀ díẹ̀, mo tẹ̀ rí anything now. In tó ṣẹlẹ̀ ni pé láti ìjọ́ tí mo ti dé ìlú yìí, ẹ títì yìí bó ṣe wà náà ni kò wọ́ fẹ́ jù báyìí lọ. Wọ́n kàn ń ṣe gbogbo bíbà eléyìí nísìn àká mo mọ́dún tí wọ́n ṣe tọ́. Ẹ má bínú, mo lè sọ pọ́dún báyìí ni wọ́n ṣe pavement yìí, but what I keep doing is I keep making sure that gbogbo títì yẹn ó wà motorable. Ọ̀tọ̀ lẹ́lẹ́sẹ̀, ọ̀tọ̀ ló ní bicycle, ọ̀tọ̀ ló ní mọ́tò. Olúkálukú máa ní space tiẹ̀. So ìtẹ́yìn máa béèrè ni pé kí ló fà á táwọn olóṣèlú tiwa, kí ló fà á táwọn ò ṣe the same thing? Torí pé olè ni wọ́n. Títì tó yẹ kó ṣe wọ̀ ṣe, wọ́n kó gbogbo wa sínú ìdààmú. Ọlọ́run máa dààmú gbogbo yín ni. Ẹ̀yin olóṣèlú, Ọlọ́run máa dààmú yín ni. Ó máa dààmú yín bẹ́ẹ̀ ṣe ń dààmú wa, bẹ́ẹ̀ ṣe dààmú gbogbo wa títí títí, ó máa dààmú yín ni wàláì. Bẹ́ẹ̀ ṣe ń dààmú wa ẹ, Ọlọ́run máa dààmú gbogbo yín ni. You're welcome. You're welcome. You're welcome. Ẹ ṣe dààmú gbogbo wa. Sorry, brother. Excuse me. Bẹ́ẹ̀ ṣe dààmú wa, Ọlọ́run máa dààmú gbogbo yín ni wàláì. Ọlọ́run máa dààmú yín ni. Ìdààmú tẹ fún gbogbo wa ta fi sá káàkiri ní gbogbo àgbáyé, wọ́n náà ṣe máa dààmú ẹ̀yin náà ní ẹ̀ ní nísinmi. Ẹ̀yin olórí burúkú politicians, ẹ̀yin olòṣì, bẹ́ẹ̀ ṣe dààmú gbogbo ọmọ Yorùbá ní gbogbo àgbáyé, àtẹni tó wà nílé, àtẹni tó wà níta, Ọlọ́run máa dààmú gbogbo yín ni. Torí ẹ̀yin lẹ dààmú wa báyìí, ẹ̀yin lẹ kó wa sí problem. Triple DRS, mo kí yín. Báwo ni weather lọ́dọ̀ yín?
Two, but I've not seen any MD for
Ẹ wá dààmú gbogbo wa.
Term end.
Ẹni tó ti lọ 40 years, ó sì wà l'abroad. Mo mọ tí yàn ń ṣe ní abroad after 40 years. Àwa ti lò 25 years. Ìgbà mélòó náà ní 40, another 15 years nísìnyí kọ́lọ̀ fún gbọ́ lẹ́mìí gúngùn. Èmi náà máa sọ pé mo ti pé 40 years ní London. A lè lọ́lé ilé tó sí security. Ṣé ilé tó sí security nìyẹn máa lọ? Wicked people.
14.
Ọlọ́run máa dààmú yín ni. Ìdààmú tẹ fún gbogbo wa.
One, eh? Grade one.
Ọlọ́run ṣe máa dààmú yín nìyẹn.
Oh, two, sir.
Ọlọ́run máa dààmú gbogbo yín ni. Bẹ́ẹ̀ ṣe dààmú wa, tẹ́ ẹ̀ fún wa nísinmi, tí gbogbo ọmọ Yorùbá fi ń sá káàkiri gbogbo àgbáyé.
I see now, I see now. What about A2?
Ilẹ̀ tó wà níbàyí náà ló wà nílẹ̀ tiwa, tiwa tó wá wà fertile, ó ń ṣiṣẹ́, gbogbo nǹkan wà níbẹ̀.
Yeah, I see now, I see now, brother, I see now.
A lépo, a ní gold, a ní gas.
But brother, the problem is I don't have ticket me.
Mo kí ẹ Gani Suraju. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé, ìdí tá a ṣe ń jìyà ni pé àwọn olóṣèlú wa ló ń fìyà jẹ wá.
I can't. Big problem.
Ìkà ni wọ́n, ìkà ayé àtọ̀run. Gbogbo èèyàn náà ló ní oríṣiríṣi. Ẹni tó lè ṣe business, wàá lọ ṣiṣẹ́ ọ́fíìsì.
I call him, but I don't have ticket me, brother. That's a big problem.
Tó bá lè ṣe business, system láti máa ṣiṣẹ́. Kò fẹ́ ṣí barber shop ní, o gbọ́dọ̀ máa ronú iná. Iná gbọ́dọ̀ wà, wá kàn máa san tariff ni. Gbogbo council ò ṣiṣẹ́.
Which time you finish today?
So kí la wá ń sọ?
Yeah.
Téèyàn kan wá ń sọ pé Nàìjíríà máa fix.
Three.
So ẹ̀yin náà kàn máa wo view yẹn, kẹ́ máa béèrè pé, ah, Koiki, so gbogbo London tẹ́ máa ń pariwo náà kò jù báyìí, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Sorry? Oh,
Inú ẹ̀ náà làwọn bọ́ọ̀sì ń lọ tó ń bọ̀.
you start 10.
Torí pé double decker làwọn bọ́ọ̀sì yẹn, òkèlè mi náà wà nísìn.
Is it too busy for a station?
Kéèyàn kan máa sọ fún yín pé Nàìjíríà máa ṣiṣẹ́.
Too busy?
Very wicked bastard. Àwọn ìkà.
Normal.
British create ìdààmú fún wa. Wọ́n fi wá sínú pé ká lọ máa fix Nàìjíríà. Eléyìí nísìn, àwọn tó ń wa cab ni, ó gbọ́dọ̀ ní license.
Okay.
Gbogbo system tó yẹ kó ṣiṣẹ́, wọ́n mọ̀ọ́mọ̀, wọn ò jẹ́ kí system yẹn, ẹ má bínú, wọn ò jẹ́ kó ṣiṣẹ́.
See you, brother. See you. I will call Moha.
Deliberately ni o, kò ń ṣe anything o. Deliberately lọ ṣe jẹ́ kí gbogbo system yẹn ṣiṣẹ́. Ìgbà tó bá ń ṣiṣẹ́, ta ló máa lọ máa tọrọ owó lọ́wọ́ ẹ̀? A máa wá sórí social media, a máa ní kéèyàn kan ṣe give away. Ṣé give away ló yẹ ká máa ṣe, àbí kájọ máa ṣe business, kájọ make owó gidi, kájọ máa tajà, kájọ máa rà? Ghana yam lọ fi ránṣẹ́ wá láti Ghana wá sí London. Àwọn ò lè gbéṣu wá. Àìmọye nǹkan tí a lè máa fi jọ ṣe business. Bottleneck ti pọ̀ jù. Wọ́n ń dààmú ara wọn tó dààmú àwa. So mo kí ẹ̀yin tèmi jàre, àní pẹ́ parí program yìí. Mo máa bọ́lẹ̀ ní sí, mo fẹ́ wọ train. Tó àdúrà wa gbà. So àní ṣe lásán. Ẹ jẹ́ n gbójú mi wọlé ká tó parí program. Gbogbo ẹni tó bá ní àní délẹ̀ lérí, ẹni bá wa débẹ̀, kò sí, kò ń ṣèpè. Tó bá láàní délẹ̀ lérí, ìwọ ló ní bá wa débẹ̀. Àwa máa délẹ̀ lérí. Wọ́n á jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé wọ́n ń tàn yín ni. British ló tàn gbogbo wa náà. Àwa kọ́ là ń tàn yín. British ló tàn wá pé Mungo Park ló found the River Niger. Àbí nǹkan tí British sọ fún wa kọ́ nìyẹn? Pé Mungo Park tí wọ́n ti bì tí River Niger fi wà níbẹ̀. The lies. The lies yẹn ti pọ̀ jù kó bọ́lẹ̀ ní. Parọ́ fún gbogbo wa pátápátá. Parọ́ fọ́mọdé, parọ́ fàgbàlagbà. Àdúgbò táwa yìí ló ń pè ní Finsbury Park. Finsbury Park ló ń pè bíbá. Bó ṣe wà látijọ́ tí mo ti dé ìlú yìí ni kò yàtọ̀ rárá. Development náà ṣe rí gbogbo àwọn bọ́ọ̀sì yẹn. Central London dẹ̀ busy palẹ̀ ní. Everywhere lockdown, mo mọ tó ń ṣe níbẹ̀. Mo ṣe kúrò ní Central London ni. Ó wà completely locked. So ẹ̀yin tèmi, àtúrí jù bẹ́ẹ̀ lọ. So tó bá dago 8, kẹ́ pàdé mi lórí Yorùbá Nation Radio and TV. Níbẹ̀ ni a ti máa gbóhùn síta lágbára Ọlọ́run. Ọlọ́run Elédùmarè kò ní fi wá sílẹ̀. Lágbára Jésù Kristi, adélẹ̀ lérí. So àwa la máa borí gbogbo àwọn tí wọ́n ń borí ara wọn tó ń ṣàwà, gbogbo àwọn tó ń fa ìdíwọ́ tí wọ́n fẹ́ jẹ́ kí Yorùbá ní ìlọsíwájú. Ọlọ́run á bá wa ṣiṣẹ́ tó máa ṣe fún wọn. So mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí. So 8 o'clock time kan náà lájọ wà pẹ̀lú Nàìjíríà. A ti wà ní aago 3:30 fẹ́ lọ lù ní bíbá. So tó bá dago 8, ká pàdé kí a tún ṣe kí ni, ká lè tẹ̀síwájú. Mo kí yín o.
Láì fẹ́ nìkankan sílẹ̀. Ẹ ṣé gan ni. Àdẹ̀kù weekend náà. Ẹ̀yin tẹ́ wà ń lé, Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Àwa tá wà ń lo òyìnbó náà, Ọlọ́run ní fi wá sílẹ̀. Wọ́n ní ọmọ Nàìjíríà kan ó kú ní last week kọ́ ni, ó dẹ̀ ní ìbẹ́ta ló fi bí triplet, but she died. London bíbá ló wà, bíbí outside London. So kò síbi tíyàn wà tí nǹkan kan ti lè ṣẹlẹ̀. Ọlọ́run á máa fi ìṣọ́ àtàbò ẹ̀, á máa fi ṣọ́ wa. And on that note, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Bye for now.
Correct.